Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o. Gbogbo ọmọ Yorùbá, ọ̀dẹ̀ òdùnbí ṣe dáadáa la bá gbogbo lé. Ìròyìn ní yàjóyàjó òun leléyìí o. Bẹ́ẹ̀ ni ìròyìn, in fact, ṣé ká máa pè ní ìròyìn ayọ̀, ìròyìn tó jẹ́ wípé ó máa jẹ́ kí olúkálùkù kí wọ́n gbáradì báyìí. Àwọn agbésùnmọ̀mí, ìwọ tó jẹ́ pé ó máa ní à, ṣebí city làwa wà, àwọn títí inú igbó, àwọn ni wọ́n wá káàkiri, àwọn ni wọ́n máa ń pa àwọn tó wà níbi àdúgbò ibi igbó, àwọn ló máa ń jí gbé. Ọ̀gbẹ́ni, ọ̀rọ̀ ti yàtọ̀, ó ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀ báyìí bá ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Eléyìí ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Edo. Níbo lẹ ti gbọ́ pé àwọn agbésùmọ̀mí wọ́n tún lọ ń lodge hotel? Eléyìí ó ní agbára. Àwọn eléyìí wọ́n lọ lodge hotel, ṣùgbọ́n ká dúpẹ́ lọ́wọ́ Elédùmarè, ọwọ́ bà wọ́n o. Bá ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí báyìí báyìí, wọ́n ti wà ní àgọ́ ọlọ́pàá. Ẹ mọ̀ pé ní ìpínlẹ̀ Edo, gómìnà ìpínlẹ̀ Edo ìyẹn Monday Okpebholo, òun tiẹ̀ ti ní pé ẹni tí agbésùnmọ̀mí ní ìpínlẹ̀ Edo, ọ̀tá ni òun àti wọn, ibikíbi tí wọ́n bá wà táwọn bá gbá wọn mú, to the extent wọ́n wọnú igbó, wọ́n ń wá àwọn ará bíi. Ṣùgbọ́n lọ́wọ́ tá à ń sọ̀rọ̀ yìí, pẹ̀lú ìròyìn tó ń dé bá wa, wọ́n ní àwọn agbésùnmọ̀mí wọ́n wọ hotel. In fact, wọ́n dárúkọ hòtẹ́ẹ̀lì yẹn. Ẹ jẹ́ n padà sí orí péjì yẹn so that màá lè pe orúkọ hòtẹ́ẹ̀lì yẹn fún yín, fún àǹfààní àwọn tó ń wà ní agbègbè ibẹ̀ yẹn, káwọn agbésùnmọ̀mí kan lọ máa lodge sí hòtẹ́ẹ̀lì. Kí ló ń wá ká? Gẹ́gẹ́ bí ìròyìn náà ṣe lọ, in fact, orúkọ hòtẹ́ẹ̀lì yẹn á máa jẹ́ Donchi Hotel on Odige Road in Agbede, Etsako West Local Government Area of Edo State. Gbogbo ẹ̀yin tẹ́ bá wà níbi agbègbè Etsako West, wọ́n ní Odige, okay, Odigi Road, Agbede, Etsako West Local Government Area ní ìpínlẹ̀ Edo, Donchi Hotel, òun ni wọ́n pe orúkọ hòtẹ́ẹ̀lì tá à ń sọ̀rọ̀ yìí. Àfi k'Ọlọ́run ṣàánú wa ni. Wọ́n ní pé nǹkan tó ṣẹlẹ̀ rèé o. Àwọn agbésùnmọ̀mí wọ́n wọ ibi hòtẹ́ẹ̀lì yẹn. Wọ́n ní àwọn agbésùnmọ̀mí yìí wọ́n wọlé pẹ̀lú ọkọ̀, tẹ́ bá ń gbọ́ Hilux. Àwọn eléyìí wọ́n fi bò rárá. Wọ́n gbé Hilux méjì wọlé, òun ni wọ́n gbé wọ hòtẹ́ẹ̀lì, wọ́n wá lodge. So bí wọ́n ṣe wá lodge sí hotel, àwọn èèyàn ti rí wọn pé ààyè dúró. Àwọn ọ̀gbẹ́ni tí wọ́n wọlé, àwọn eléyìí wọ́n yàtọ̀ sí àwọn èèyàn gidi tá a máa ń rí bí yìí náà. In fact, suspect làwọn eléyìí. Nǹkan tó fi dáa pé anywhere tó bá wà, ẹ máa fojú fínlẹ̀, ẹ lajú ẹ dáadáa. Anybody tó bá rìn gbèrègbèrè tó yẹ pé ojú yìí ó strange o, ojú yìí, ojú àwọn eléyìí bíi tọ̀daràn rèé o, tètè gbá àwọn ọlọ́pàá láago. Nǹkan tó ṣẹlẹ̀ rèé o. Lẹ́yìn táwọn èèyàn rí pé wọ́n gbé Hilux méjì wọlé, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbé báàgì wọn, wọ́n dẹ̀ ní àwọn fẹ́ lodge. Àwọn ọmọ ọlọ́mọ tó yẹ pé wọ́n ti wà alert, wọ́n ṣe pé àwọn ọlọ́pàá nìyẹn pé ẹ wo ó láwọn kan tó jẹ́ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ wọlé o. In fact, ojú yẹn ó ń bani lẹ́rù. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ wá ṣàánú wa. Ó dàbí agbésùnmọ̀mí làwọn eléyìí. Ká tó wí ká tó fọ̀, àwọn ọlọ́pàá, in fact, àwọn ọlọ́pàá náà wọ́n ń ṣiṣẹ́ o. Ká máa yin wọ́n, wọ́n ń gbìyànjú. Àwọn ọlọ́pàá náà wọ́n ń ṣi, tí wọ́n bá fẹ́ ṣiṣẹ́, wọ́n máa ń ṣiṣẹ́. So ká tó wí ká tó fọ̀, àwọn ọlọ́pàá gbéra, wọ́n sá wá sí Donchi Hotel yìí láti wá mọ bó ṣe ń lọ, nǹkan tó ń ṣẹlẹ̀. Wọ́n nígbà kété táwọn ọlọ́pàá débẹ̀, tí.
Tí wọ́n máa dé hòtẹ́ẹ̀lì yẹn, wọ́n rí i pé, ah ah, ṣebí Hilux méjì lẹ pé Hilux kan ló wá wà níbí yìí o. Where is the other Hilux vehicle? Wọ́n ní, ah, ẹ wò ó, Hilux kejì yẹn ó mà ṣe jáde ni, ó jáde kẹ̀, àbóyọ̀ lọ ra nǹkan. Ok, ẹ mọ̀ nǹkan tá a máa ṣe, ẹ àní tí wọlé lọ bá àwọn yẹn, ṣe bẹ́ẹ̀ tí fún wọn yàrá ẹ, wọ́n náà ti fún wọn yàrá, kò sí wàhálà. Nǹkan tó máa ṣẹlẹ̀ ni wípé a máa dúró tí Hilux kejì máa fi padà dé, ẹ̀hẹ́n, so that a lè ṣiṣẹ́ yẹn lẹ́ẹ̀kan náà. Kò yé yín? Àwọn èèyàn ní gòkè. At the end of the day, wọ́n dúró, àwọn intelligence officers wọ́n dúró pé irọ́sẹ̀ à ìwọ Hilux, a gbọ́dọ̀ dúró díẹ̀. Lo and behold, Hilux kejì wọlé dé o. Bẹ́ẹ̀ ni, Hilux kejì ó wọlé dé. Lẹ́yìn tí Hilux kejì wọlé dé, àwọn èèyàn ní pé very good. Àwọn ọlọ́pàá yẹn ní very good. Bọ́n ṣe round wọn up nìyẹn. Oh, you are under arrest. Who are you? Identify yourself. Ó wá di wòmí wò ọ́. Meanwhile, gẹ́gẹ́ bí ìròyìn náà ṣe lọ, wọ́n ní àwọn ọlọ́pàá wọ́n ti lọ síbi ẹnu ọ̀nà ibi tí àwọn tọ̀hún yẹn wà in case kán tó fúnra wọn, kán tó fún ara wọn lára, káwọn ti tètè báṣẹ́ lọ. Ká dúpẹ́ lọ́wọ́ Elédùmarè, wọ́n ṣá arrest wọn o, gbogbo wọn pátápátá. At the end of the day, àwọn ẹrù tó ń bá lọ́wọ́ àwọn ará bíi kò ṣe ṣeréṣeré o. Wọ́n ní ìbọn AK, oríṣiríṣi ọta, oríṣiríṣi ìbọn òun ni wọ́n kó wọlé. Now, ẹ̀yin ọmọ ìlú, ṣé ẹ ti béèrè lọ́wọ́ ara yín wípé ní kí ni àwọn ará agbésùmọ̀mí kí náà ń ṣe lọ́tẹ́ẹ̀lì? Àbí fún gbogbo yẹn, àwọn kan wà ní ìpínlẹ̀ Èkó, àwọn kan wà ní àwọn city kankan tán ní àwọn agbésùmọ̀mí ò lè wọ bíbá yìí. Ẹ ṣó ti wá yé yín sìn wípé àwọn agbésùmọ̀mí wọ́n ń dira ẹ mọ owó ti wà lọ́wọ́ wọn náà, wọ́n á tún múra wọ́n, in fact, wọ́n ń gbé odidi Hilux, òun ni wọ́n fi ń ṣiṣẹ́. Àbẹ́ẹ̀rí nǹkan bí odidi Hilux òun ni wọ́n ń gbé, wọ́n wá ń lodge sótẹ́ẹ̀lì láti ṣe kíni? Wẹ́ gbogbo àwọn information tá à ń gbọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta, wọ́n ní àwọn agbésùmọ̀mí wọ́n rìn káàkiri ni pé kò síbi tí wọ́n wà báyìí. Ìwọ tó bá ní pé ẹ ṣebí city ló wà, irọ́ ni o. Wọ́n máa disguise wọ́n ti, in fact, wọ́n ní wọ́n ní girlfriend káàkiri báyìí. Ẹni tó wá ti náwó fún ẹ̀yin obìnrin, ẹ gbọ́dọ̀ wà very careful. Àwọn obìnrin ni wọ́n ń lò báyìí. A form boyfriend and girlfriend, ká tó wí ká tó fọ̀, ìwọ náà wàá sáré lọ máa introduce ẹ̀ sí family. Kó tó mọ̀ ọ́ tó ṣẹlẹ̀, wọ́n ti kó gbogbo family yín wọgbó. Àfi k'Ọlọ́run ṣàánú wa ni. Now, wọ́n gbé Hilux wọlé, wọ́n dì kàkà. At the end of the day, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n náà ti wà ní àgọ́ ọlọ́pàá. Ẹ bẹ́ẹ̀ ni, wọ́n ti wà lágọ̀ọ́ ọlọ́pàá. Wọ́n dárúkọ police station yẹn náà, ṣùgbọ́n ní ìpínlẹ̀ Edo òun ni eléyìí ti ṣẹlẹ̀. Eléyìí fi wá jẹ́ ká mọ̀ wípé àwọn agbésùnmọ̀mí tẹ̀ ń rí ẹ, wọ́n ti ń lodge sótẹ́ẹ̀lì o. Wọ́n ti ń rìn káàkiri láti máa get information o. Ibikíbi tó bá wà, má lọ sùn para o. Ẹ ká tẹ̀sí for instance pé àwọn tí wọ́n alert àwọn ọlọ́pàá yìí, wọ́n gọra wọn, wọn ò sọ̀rọ̀. Kí lẹ rò pé ìbá ṣẹlẹ̀ láàárín òru? Wọ́n á jáde, wọ́n á kidnap gbogbo àwọn tó ń lodge sótẹ́ẹ̀lì yẹn. Since tó ti gbé Hilux wá, wọ́n á mọ bọ́n ṣe máa ó máa ṣe o. Ah, àfi kí Elédùmarè kó máa ṣọ́ wa ni. Ẹ̀yin ìjọba, ẹ tètè wá nǹkan ṣe sí ọ̀rọ̀ yìí. Ẹ̀yin ọmọ ìlú, ẹ má sùn para o. Ìròyìn mo ní pé kí n já gbogbo yín sí bó ṣe ń lọ. Àwọn ará bíi hòtẹ́ẹ̀lì ni wọ́n ń wọ̀ báyìí o. Wọ́n lọ ń lodge lótẹ́ẹ̀lì o. Ìsídà tó bá ti di àárín òru, wọ́n á jáde, wọ́n á jí gbogbo, wọ́n lè kọ́kọ́ pa security náà. Tí wọ́n á rí pé security wà bẹ́ẹ̀, wọ́n á kọ́kọ́ train, wọ́n á kọ́kọ́ lọ check round, wọ́n á pa everybody tó yẹ pé ó lè disturb wọn. Kẹ́ tó mọ̀ ohun tó ń ṣẹlẹ̀, gbogbo àwọn tí wọ́n lodge òun ni wọ́n máa jí gbé lẹ́yọ kọ̀ọ̀kan. Ṣùgbọ́n Elédùmarè kó máa ṣọ́ wa ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n pa pé wo police station tó ń gbé wọn lọ yẹn, ẹ jọ̀ọ́, ẹ má lọ máa da ọwọ́ rú ńbẹ̀ yẹn o. Gẹ́gẹ́ bí new defence minister of defence ti ṣe sọ, agbésùmọ̀mí tẹ́ ẹ bá rí ìbọn lọ́wọ́ ẹ̀, tẹ́ ẹ bá gbá mú, ẹ pa straight.
Ẹ jẹ́ kí iṣẹ́ ìbẹ̀rẹ̀, àfi kí Olódùmarè kó ṣàánú wa ní. Oòduà Nation ní ọ̀nà àbáyọ, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Oòduà Nation ló lè ṣe bẹ́ẹ̀ ni o. Àníri jù báyìí lẹ́yìn èèyàn wa lórí eléyìí, a máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣo àtẹlẹsẹ̀ abẹ̀nà o. Ẹni tó bá lámábọ̀ láàní dé bá kélédùà kó bùkún fórílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀,